Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yínká ògbó Mùṣín. Sọ̀rọ̀ fàlàyọ̀ sọ. Falẹ̀gbẹ́ yín kẹ́kọ̀ọ́ kó jẹ́ o. Ògbó Mùṣín tó bóyá sọ pé yé. Bọ́kú ẹ̀ bú ẹ̀. Ọmọ ní ẹni. Ẹ̀gbọ́n mi. Àwọn tí débọ̀ débọ̀ gbọ̀ngàn ọmọdé ẹni. Ó ṣàmọ̀, ó ti pẹ́, àwọn tí dìran dòdò mi. Àwọn tí yéyé sí, yíká máa gbọ́, àpọ̀bù ẹ̀bù ẹ̀. Èèyàn ti kọ̀ bọ́ọ̀sì o. Yínká òṣè. Ògo Mushin ti bó káàdì o. Ògo Mushin bó mọ́nì o. Ògo Mushin bó pépà o. Zàzú, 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 zàzú. Yínká zàzú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.